Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Lórí ìkọlù tí àwọn agbébọn tí wọ́n ṣe sí ọgbà ẹ̀wọ̀n Kuje Prison tó wà ní ìlú Àbújá, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ, oríṣiríṣi awuyewuye ló ti ń wáyé lórí ìkọlù tí àwọn agbébọn terrorist tí wọ́n ṣe sí ọgbà ẹ̀wọ̀n yìí. Ààrẹ orílẹ̀ Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, àwọn náà ti ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n yìí. Ẹ̀yin náà ẹ wo bí wọ́n ṣe bà nǹkan jẹ́, ẹ wo bí wọ́n ṣe bà ọgbà ẹ̀wọ̀n jẹ́, ẹ wo bí wọ́n ṣe sunlé, ẹ wo bí wọ́n ṣe sun mọ́tò, ẹ wo bí wọ́n ṣe fọ́ ọgbà ẹ̀wọ̀n nílùú tá a ní àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tí àwọn agbébọn tó bá tún ṣèkọlù sí àwọn irú àyè báyìí, ọgbà ẹ̀wọ̀n, ọgbà àwọn ọlọ́pàá, báràkì àwọn ológun, tí àwọn agbébọn tún ṣèkọlù, ẹ jọ̀ọ́, níbo ló wá safe? Táwọn agbébọn tó tún ṣèkọlù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ààrẹ tí wọ́n ń tẹ̀lé ààrẹ, ẹ jọ̀ọ́, níbo ló wá safe? Níbo ló safe lórílẹ̀ Nàìjíríà? Ìta tún gbọ́ báyìí ni pé ọ̀kan nínú àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n yẹn, ìyẹn warder, ó ní bíi 82 mílíọ̀nù ni àwọn agbébọn yẹn ni wọ́n gbé sá lọ. Mílíọ̀nù 80 mílíọ̀nù, 80 mílíọ̀nù lé 2 owó náírà pé ní àwọn agbébọn sá lọ, èyí tó jẹ́ owó àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n kó sí òun lọ́wọ́ pé ní àwọn orílẹ̀ Nàìjíríà a máa ń lo ìṣẹ̀lẹ̀ kan gẹ́gẹ́ bí opportunity láti hùwà bàjẹ́, láti di ọlọ́rọ̀ òjijì. Ẹ̀yin náà tún gbọ́ ohun tí ọkùnrin òṣìṣẹ́ wọ́dà yìí sọ. Ó ní 80 mílíọ̀nù ó lé 2 pé ní ó jẹ́ owó àwọn wọ́dà, àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n kó sí lọ́wọ́ léyìí tí àwọn tí wọ́n ṣèkọlù sọ́gbà ẹ̀wọ̀n yẹn tí wọ́n kó sá lọ. Ẹ gbọ́, kí wá ní kí la fi kí ni ẹ̀rí rẹ̀? Tá a bá ní taráàlú tàbáwọn ọ̀gá rẹ̀ tán bá ní kò rí bẹ́ẹ̀, kí ni àwíjàre àwọn yẹn tá fi sọ pé kò rí bẹ́ẹ̀? Òun náà tó ní wọ́n kó owó sí i lọ́wọ́, kí ni ẹ̀rí? Kí lẹ̀rí tó fi lè sọ wípé lóòótọ́ àwọn agbébọn yìí tí wọ́n sì kọlù yìí ni wọ́n kó owó yẹn sá lọ? Èyí náà ẹ wo nǹkan, ẹ wo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ẹ wo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Nígbà tí ààrẹ Muhammadu Buhari tó náà ṣe àbẹ̀wò síbi ọgbà ẹ̀wọ̀n yìí tó débẹ̀, ó ní òun wà disappointed pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àfimúfínlẹ̀ pé wọ́n dójú ti òun pẹ̀lú nǹkan èlò tí wọ́n ní tí ń bẹ níkàáwọ́ wọn, tí wọn ò fi lè wá ṣe, tí wọn ò fi lè mọ àwọn tó ṣèkọlù yìí, then tí wọn ò fi lè dá wọn lọ́wọ́ kọ́ lájẹ́ pé kí wọ́n dáàbò bo ọgbà ẹ̀wọ̀n yẹn, kí wọ́n má lè ṣe ìkọlù síbẹ̀. Ó ní kí ni wọ́n ń wò? Ó ní kí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí ni wọ́n ń wò tí àwọn agbébọn yìí tí wọ́n fi rápálá, àwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n fi ráàyè ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n yìí pẹ̀lú nǹkan ètò ààbò tí ń bẹ níkàáwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tá à ń sọ yìí? Ìtumọ̀ ni pé kò síbi tó safe mọ́. Ìtumọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìsìn ni pé agbára àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn gan kò ká àwọn agbébọn yìí mọ́. Agbára ẹ̀ṣọ́ àwọn aláàbò wa lórílẹ̀ Nàìjíríà kò ká àwọn agbésùnmọ̀mí yìí mọ́. Àfi kọ́lọ́run ọba Èdùmàrè kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Àwọn ISWAP, nígbà tọ́rọ̀ awuyewuye ń lọ lọ́wọ́ lọ́tùn lósì ni àwọn ISWAP àwọn náà jáde, àwọn náà ti sọ̀rọ̀ wípé pé àwọn làwọn wà nídìí ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé l'Àbújá yìí. Àwọn ISWAP wọn làwọn náà ti sọ̀rọ̀ jáde pé àwọn làwọn wà níbi ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n yẹn. Lọ́gbà bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà tó ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìwà tó ní í ṣe pẹ̀lú egbògi olóró, ìyẹn Abba Kyari, òun náà ti sọ̀rọ̀ jáde wípé ìsọ Ọlọ́run nìkan ló dáàbò bo òun lọ́wọ́ àwọn tí wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n yìí tí ò jẹ́ kí ẹ̀mí òun kó bá ìṣẹ̀lẹ̀ náà lọ àti àwọn ẹlẹ́wọ̀n tí àwọn jọ wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, pé Ọlọ́run ló ṣọ́ àwọn, pé ìwà tán wá gan, ìwà pé kán bọ̀ fún gbogbo ọgbà ẹ̀wọ̀n yẹn.